A lè lu ẹrú báwọn, a lè lu báwọn nílò pé bàbá ti láǹfààní pé a fẹ́ tẹ́ pé ẹ̀tọ́ lẹ́rú yẹn ó lè jẹ́ pé so àwọn méjèèjì wa lọ kẹjọ lọ sọ́dọ̀ ànábì. Ta la ànábì wa dá ẹjọ́ pé ńlọ́lọ́mọ fún ẹ̀jẹ̀ àgbọ̀. Ta ni ànábì dájọ́ pé ẹ máa gbọ́ ọmọ lọ, ta ló dá fún? Fún máa rojọ́ tán. Àdìsí ń bẹ nínú Muslim, àdìsí àfẹ́ kà yìí ń bẹ nínú Muslim tó bí ọ̀rọ̀ yìí. Ńgbà ànábì fẹ́ dájọ́, ànábì ní lódodo lódodo ọmọ ìjọ ọjọ́ pọ̀. Àmọ́ níbo ni obìnrin ń sùn? Wọ́n lọ́dọ̀ bàbá báyìí ní sùn. Ànábì ní bàbá ní ọlọ́mọ. Wálé ahírì ajarun, wálé ahírì ajarun. Àti pé tí ọ̀rọ̀ bá rí báyìí, tí ẹnìkan ń wá ọmọ, táwọn méjì ń wá ọmọ báyìí, ẹnìkan wá jẹ́ pé sìnà ló ń fi lọ́mọ, ẹnìkan fi ọ̀nà ẹ̀tọ́ lọ, ó fi ìtẹ́ ló fi ní ọmọ pé ọ̀dọ̀ òun ló ní ìtẹ́, torí pé wọ́n máa ń pe ìyàwó wa, wọ́n ìṣẹ̀rí à ń pè ní ìtẹ́ fún wa, fúráṣù wa, ìtẹ́ wa níyàwó wa, ìtẹ́ wa. Bẹ́ẹ̀ bá tún wá lẹ́rú náà, ìtẹ́ náà tún ní ọ̀nà bàbá ló ní ìtẹ́ òun. Ànábì ní ẹni tó ní ìtẹ́ lọ́lọ́mọ. Sẹ́wárẹ̀ ẹni tí ó ní ìtẹ́ tó máa jọ òun, kápẹ́ bá ń bẹ láyé ní àbálẹ̀ ló kò pa ni. Oko ń tiẹ̀, oko ní tiẹ̀, ọmọ ní tẹ́ni tó ní ìtẹ́. Ibi ọ́ á jẹ́ ìmọ̀ Ọlọ́run rèé o, kẹ́lẹ́ mà pé nǹkan kan bẹ tán pé ń sẹ̀ríà. Bàbá tí ànábì wa dájọ́ pé lọ́mọlọ́mọ fún yìí, bàbá wa tún ní ọmọbìnrin kan láyé ńjọ́ náà, wọ́n ń pè ní Sáúdà. Sáúdà tó yìí ń jẹ́. Inú òfin ẹ̀há sì rèé, ọmọ bàbá obìnrin ó lè rojú rẹ̀, ó lè láì lo ìjáàb. Ṣẹ̀gbọ́n máa ń kà á mọ́ bí ọ̀rọ̀ ẹ̀há tọ́lọ́ ń kà bẹ́ẹ̀, tọ́lọ́ ń kà mọ́ bẹ́ẹ̀ pé obìnrin kan ní ìṣẹ̀lẹ̀ ẹ̀há ni o, ọwọ́ alọ́mọ bàbá lọ́kùnrin, ọkùnrin bá àjọmọ ìyá rẹ̀, bá àjọmọ bàbá rẹ̀, ó lè rí ara méjìlá tá a máa kà tọ́lọ́ ń kà ní ẹni ń wà. So bàbá ń wá lọ́mọbìnrin, bàbá sábà bí ìdájọ́ pé ńlọ́lọ́mọ fún ọlọ́mọbìnrin láyé ń pè ní Sáúdà. Ànábì wa sọ fún Sáúdà pé máa bójú fún o, má jẹ́ orójú rẹ mọ́ o. Bàbá yìí ló sì lọ́mọ, máa bójú fún o, má jẹ́ orójú rẹ mọ́ o. Kásì lọ́mọ bàbá rẹ̀ gángan ní jàmá kò ní bójú fún. Àti pé dáhùn bí njà gbọ́ yín bẹ́ẹ̀ ni pé òkú gbẹ tì í tá a bá lẹ̀ lóko pa ńlọkùjọ bí elémà yìí iná ní kọ̀ọ̀kan gbọ́dọ̀ gbá ọmọ ní. Ǹjẹ́ ní tí mo sọ yẹn tó mọ́sálà kan tó jìnnà ni, mọ́sálà tó ń fi kìí yà ni. Máa bójú fún ọ. Àwọn olùsọ ní òtí jáàbù násù àdìsọ yìí ní onú Muslim. Máa bójú fún ọ, wọ́n jẹ́ orí gbẹ́jọ́ rí ọ. Torí wọn lè má jà sọ bàbá rẹ gangan wa kan, torí pé ìṣẹ̀ríà sọ pé ńlọ́lọ́mọ la fi gbọ́mọ fún wa o. A lè gbọ́mọ fún òsì náà, òsì náà lọ́mọ o. Níta fi mọ́jọ wa ni pé òsì náà ò lè kílèmù ọmọ, kò lè kílèmù ọmọ, ó kó ń tiẹ̀ ńlẹ̀ ló kó pa.
Àfá ń kún tààrà.
Mo rò pé sóyè díẹ̀ ọlọ́jọ́ máa yé. Walakin aliwalad, ṣùgbọ́n o ìzákáná tí nísìbàtúwù ìlà ummihi tújíbù tasaulat wa an yunkira kọlibuhu wa an yusaa ìlà ummihi fàálì yu'dal àní hàdà. Ṣùgbọ́n tó máa kẹ́ bá wá ń bẹ táwọn fi yà á pè, táwọn fi yà á pè, ìmáa fi yà pé èèyàn ó máa béèrè àwọn questions yìí o. Sẹ́mà bẹ́ẹ̀ ìmáa fìyà pé èèyàn yóò bẹ̀rẹ̀ yóò níbi questions pé wọ́n fìyà pè, ṣé ọmọ sìnà ni, ṣé kò ní bàbá ni, ṣé bàbá rẹ sọ pé kò ní ni? Wọ́n tó wá rí báwọn ṣe pé ọkàn rẹ̀ ò máa kọ̀ ọ́. Níta.
Tó dáa jù láyé fọmọnìyàn kan fi tì sọ́dọ̀ rẹ̀ ní ọ̀dọ̀ bàbá èèyàn. Ẹgbẹ́ wo Yorùbá wọ́n ní òkè òkú lòkú rè bí òjò jàǹjà báyìí lọ jàǹjà bíi aláǹtakùn ṣe lọ́sà bí nkẹ́ ìtọ́wá bí ngbà àga tó lé bàbá rẹ̀ nu káfí tí ọ̀dọ̀ bàbá òun lọ́dájú. Àwọn bá wa béèrè kọ́dà náà ṣé bàbá rí pé ìmáa fi ó kọ ìmáa fi ìyá pe ọmọ arílára ẹ̀ pé inú rẹ̀ ò dùn sí sáré chẹ́ǹjì ẹ̀ ká má fi ìyá rẹ̀ pè mọ́ ní òsì ní bàbá yìí wọ́n á lè chẹ́ǹjì ẹ̀ níta chẹ́ǹjì ẹ̀ sílẹ̀ níta chẹ́ǹjì ẹ̀ sílẹ̀ torí bá a ṣe ń fi ń pè yẹn àrípẹ́nu rẹ̀ ò dùn tara wà chẹ́ǹjì ẹ̀ sí wà chẹ́ǹjì ẹ̀ sí ìlà ìsinmi yẹ̀sí òlìkúlì ìnsáni á wà chẹ́ǹjì ẹ̀ sí orúkọ kan tí gbogbo ẹ̀dá lẹ́tọ̀ọ́ sí bíi Abdullahi. Abdullahi ní ìsẹ̀rú Ọlọ́run, gbogbo wa ní gbogbo wa lẹ́rú Ọlọ́run. Ẹ máa pè ní Abdullahi, ẹ máa pè ní Abdullahi, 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 tàbí Abdulrahman, Abdulrahman, tàbí Abdulkarim, Abdulkarim, tàbí Abdulatif, Abdulatif, wọ́n máa sọ àgáàlì tàbí bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ má fi tí ó bà nínú jẹ́, ẹ má fi pè mọ́. Tẹ́ bá di pé inú rẹ̀ ò dùn sí àwọn tẹ́gbẹ́ bá ṣe bẹ́ẹ̀ ṣe ń fi orúkọ ìyá rẹ̀ pè é bá di pé inú ẹ̀ ń dùn ó, àwọn ti dáa. Ọ̀gọ́ Ọlọ́run ò jẹ́ ọgbọ́n máa lọ, kò jẹ́ ọgbọ́n lọ ọbẹ̀ nù. Wọ́n fọkọ̀ ìyá pè inú ẹ̀ ń dùn. Àwọn tí ń pè é máa ronú pé kí ni ń bẹ lábẹ́ rẹ̀ náà, ṣé bàbá rẹ̀ kódà bí bàbá èèyàn kú
Ọmọ mami
ọkọ̀ ìsákù èèyàn bá wọn.
ọmọ ìyá náà ọmọ ìyá.
Ọ̀rọ̀ míì ta ayé láǹfààní nínú àyà yìí ó ní pé àṣé ó yẹ fún ẹ̀ ń bá jẹ́ ọmọ akẹ́kọ̀ọ́, ẹ̀ ń bá jẹ́ ọmọ kéwú, ẹ̀ ń bá jẹ́ ọmọ kéwú àbójọ́mọ léèwé tí wọ́n ń kọ́ ní kéwú tí ń mọ̀, tí wọ́n ń kọ́ níwèé tí ń mọ̀, gbogbo ẹni ẹ bá kọ́ kí ṣe rántí tí ẹ bá kọ́ mọ́. Allahu Akbar. Kò dẹ̀ síbi kan láyé tẹ́gbẹ́ ń kọ́yàn lẹ́kọ̀ọ́ tẹ́ pé wọ́n á mú ọ̀bẹ, wọ́n la ọpọlọ rẹ̀, wọ́n máa kó ìmọ̀ bíi ẹyin kan máa lòdù ẹ̀ síbẹ̀ rárá. Kò dàbí ansẹ̀t tá à ń lòdù kírẹ́dìtì síbẹ̀.
Ilẹ̀ amúgan ò rí báwọn.
Bẹ́ẹ̀ sì ni Ọlọ́run fi ansẹ̀t ó fi júwe agbára ẹ̀ náà ni. Ẹ bá ń ansẹ̀t lọ kó ronú agbára Ọlọ́run lára ansẹ̀t.
Ọkọ̀ wọ́n tó ìwé ṣe kí
Ìbòsè kékeré ìbòsè wọ́n máa fi ronú Ọlọ́run ni. Á mú òfurufú lọ báyìí, òfurufú la mú lọ́wọ́, àbí kírẹ́dìtì yín o ṣé àgbàdo ní tẹ́ ń jùnú sẹ́ẹ̀tì yín
27, 48.
36 40 nìkan ẹbẹ̀ ń tẹrọ síbẹ̀ ni ẹ̀ ń tẹrọ ẹ̀ dẹ̀ tẹ̀sán yóò lóun ti gbà ọ̀dọ̀ ẹ tẹ̀ ẹ̀yin lẹ̀ ń wò lẹ̀ ẹ̀ka ara ansẹ̀tì ẹ̀ka ń tẹ ansẹ̀tì náà ni kò sí kankan tẹ́ ẹ mú lẹ̀ tẹ́ tó kún sẹ́ẹ̀tì yẹn yóò sì yóò yàtọ̀ sígbà tí ò tí ì sínú ẹ̀ ń sìn yóò máa sọ̀rọ̀ ní ìsìn yóò máa bọ́ bìkan ní ìsìn bí màá ṣe rí nìyẹn bá a ṣe ń gba ìmọ̀ náà nù ebi ń bẹnu tíra ni wọ́n ń kọ́ wa ni wọ́n ń bọ́ sọpọlọ wa àwọn náà wá ń sọ padà bí baba lóòdù kírẹ́dìtì sórí sẹ́ẹ̀tì wa tí ó sì bá ṣe tẹ̀ sí òun ó ti gbà ọ̀dọ̀ kíní pẹ́ńpẹ́ yẹn rasẹ́ẹ̀tì kan rasẹ́ẹ̀tì kékeré kan kó wá màmá fi ma agbára Ọlọ́run lára sẹ́ẹ̀tì túpalẹ̀ tó lè má ṣe tún ṣe má túpalẹ̀ débi sàlẹ̀sàlẹ̀ rẹ̀ já gbogbo páálí rẹ̀ tí wọ́n lẹ̀ mọ́ra wọn gbogbo tí mẹ́mẹ́jù pẹ́ńpẹ́ báyìí lọ páálí lásán yẹn tó jọ síbẹ̀.
Ó lóun fẹ́ wọ.
Pé pẹ̀lẹ́.
Àti Ọlọ́run kò fẹ́ kí nǹkan bá wọn dáyé lọ́ẹni tó ronú ẹ̀ kàn ronú ẹ̀ lọ́lọ́ ní kó máa jẹ́ bẹ́ẹ̀ ni.
Allahu akbar.
Ọfẹ́ ẹ̀yà tí wọ́n tún ronú omi nísìn sátẹ̀ mélèé lọ́wọ́ àmú káàkiri wọ́n ronú omi tẹ́ pé tàbá ti rà tán ákànjúlé ni ẹnu àníyàn láà máa fi lò ó. Pé mo fẹ́ pẹ́ nìkan o sẹ́ẹ̀sì mi máa bá ń pè ẹ ẹ ó kò tí ń jẹ́rìí yóò sì máa pè níbẹ̀ tí dàníyàn yẹn náà.
Àníyàn ti ṣáájú.
Tó wá fẹ́ kí wọ́n ṣe yóò sùn ó ṣe.
Ọlọ́run ní Ọlọ́run ní Ọlọ́run ní. Kakọ́ ní ń kéwú ká máa àṣẹ Ọlọ́run ní. Àṣẹ Ọlọ́run ní. Ibà bá ń sọ̀rọ̀ kalẹ̀ ní, ń sọ̀rọ̀ kalẹ̀ ní, ń sọ̀rọ̀ lẹ́ni, tíṣà ń sọ̀rọ̀ ní, tíṣà ń sọ̀rọ̀ ní. Ọmọ akẹ́kọ̀ọ́ sì máa wò ó, sì máa wò ó, sì máa wò ó.
Bá rí kọ́ sí rí kọ́.
Báyìí sọ tán, olùkọ́ dìde. Sọ́ọ̀kì tí fi ń kọ́ nǹkan ojú bọ́ọ̀lù tí ń kọ́ tí ń kọ́ tí ń kọ́ tí ń kọ́, ó kà ń wò náà ní ń kọ́. Wọ́n ní kálukú lè túká. Olùsì máa sọ̀rọ̀ bí rẹ̀ nísì. Allahu akbar kabir. Lẹ́rọ ọmọ fi ní ìdí àdúrà. Ọ̀rọ̀ ìmọ̀ ẹ bá ń kéwọnú yín bá ń kàwé ẹ máa ṣàdúrà ìmọ̀ tó torí ká ṣàdúrà torí ẹ̀. Wọ́n ní tí Ọlọ́run bá wá fi ìmọ̀ mọ́ ọmọnìyàn wọ́n lọ yẹ kó máa dúpẹ́. Arínú àyà yìí pé ọwọ́ pé wọ́n kọ́ ọmọ òun Ọ̀yọ́ máa dúpẹ́. Wọ́n sọ mọ̀ yìí pé n tá a fi sàwọlé sà tó fi di àfáà tó fi di ọ̀tọ̀ sí ẹnìkejì rẹ̀ yẹn sọ pé òrìmàwú kàṣírù minan nas wọ́n ṣẹlẹ̀ wọ̀ pọ̀pọ̀lọpọ̀ níyàn. Gbogbo ẹni tó ti dà àfáà lónìí kóró nínú ibi tó gbé kéwú sóò nìkan lọ́wájú àfáà jọ náà. Múná tẹ́ tó tàn kí tẹ́fsìrì ọlọ́jọ́ àfáà ọlọ́jọ́ wọ́n láti wọ̀tán dáadáa.
Allahumma àmín.
Àǹkí tẹ́fsìrì ńgbà náà wọ́n ní àǹkí tẹ́fsìrì ni wọ́n sọ pé àǹkí tẹ́fsìrì.
Anakumullah.
Àlè wọn ò lè pé ẹ wá tú bí tẹ̀ ń ké ká tú kárí tú. Tó bá àti múlẹ̀ lọ báyìí.
Ó ní o,
Tí wọ́n sọ pé ẹ̀ẹ́nà ńlá kọ̀wé yóò ní àṣìṣù dájúdájú Ọlọ́run.
tẹ́lẹ̀ ò ní kẹ́sẹ̀.
Àkọsí pé dájúdájú Ọlọ́run.
Lọ́dájọ́ Ọlọ́run.
Àṣìṣù Adébórí ni Adébórí.
Yìí ni
Tẹ̀síìrì mi ò ṣe é ká o.
Tí yáà dúdú pẹrẹ fúnlẹ́ẹ̀dì. Ẹ má fẹ́ wá tọ̀ yọ máa ṣẹ̀ máa kà á. Ọ̀ ilé àti ẹ̀ka kàwé yìí. Kìgbà ẹ̀ ẹ̀ pé máa gbé ẹ̀ tẹ̀tẹ̀ tó báwọn kí ẹ̀ tiẹ̀ lọ kàwé kan bí bó ṣe bójẹ́ mẹ́fà. Bójẹ́ mẹ́fà ńgbà náà. Rárá àlọ́ ńgbà lè kéwú náà ní pé táwọn fi so kéwú lẹ̀ ní ABC o, ABD o. Ọ̀sán ní apá lè pé ABD bá ti fẹ́ kọ́ ha ètò ọkọ̀ rèé o, bí ètò ọkọ̀ rèé o. Téèyàn bá wo tí àmì ìjọ náà tó wo tó kọ́ bẹ̀ ní ìsìn èèyàn rẹ́rìn rẹ́rìn rẹ́rìn.
lẹ́yìn
Tí wọ́n bá pé orí paálà ẹ̀yìn tí ọkọ̀ Yorùbá tọkọ orí paálà lẹ̀ njọ́ afẹ́ máa tó padà gbòòrò sí lórí paálà mọ́ lọ.
pa ńlá ni o. Orí pa ńlá.
Àkú màmí fagùn àmì àmàmì falẹ̀. Kí mo fẹ́ fàyọ̀ ń bẹ̀ ni pé Ọlọ́run ní máa sọ̀yàn àdìgbò fẹ́ sọ̀dà.
Allahu Akbar.
Ìyànjú ń ta afá àdàrọ́ máa kẹ́kọ̀ọ́. Ńgbà yẹn á fi àwọn kan tá a bá rí i pé àwọn yẹn wọ́n ga jù á lọ á fi hàn bojú sáwọn àfa orí bẹ́ẹ̀ sàtí máa ń jókòó àwọn ló jókòó wájú ẹ̀yìn lá máa wá jókòó sí lá máa jókòó lẹ́yìn kálíráyé sùn. Táyé bẹ̀rẹ̀ kí ó dáná ti ń bá lọ láti ẹ máa gbọ́ ìhanrun lẹ́yìn ni. Àwọn àgbàlagbà kan tí wọ́n pé àwọn tí wọ́n ti kéńgbò mí wọ́n fẹ́ tún kéwò wọn ṣe tí wọ́n wá lé kéwò wa láfi bójú. Níta kí n tẹ́fisírì nìyẹn jẹ̀mọ́. Ẹnìkan wá ń bẹ kọ́lọ́mọ́ni sàlẹ̀ kọ́mọ́ni kẹ́ ó ti sàlẹ̀ sí nísìnyí. Ọ̀dọ́jọ́ ni wọ́n ń gbà náà tó náà ń ké tẹ̀fsírì. Ńjọ́ wá jọ́ kan ní bá ń ka tẹ̀fsírì ní bá ń kà á. Wọ́n á lọ dúró nbì kan máa ń wò pé à ní màá ń kà á ní màá ń rí kà á. Ẹ̀yìn máa ń wò lọ́ọ̀kan lọ́ọ̀kan. Ìyẹn lẹ́yìn ká bá Jìde ǹdẹ́gbẹ́ làjìdá afẹ́ kan fi sùn ni èyí àbá fi sùn náà jákujàku náà là á kọ́ sétí rẹ̀ náà. Ní ọjọ́ tí mo wá bẹ̀rẹ̀ sí fẹ́ kọ́ ẹ̀ tẹ́fùsírì lájẹ́ mo fẹ́ bẹ̀rẹ̀ pé mo fẹ́ kọ́ ẹ̀ tẹ́fùsírì o. À ń pè afá yẹn ní Abidin, ó náà ti kú ní ìsìkọ́ ní fọlọ́kẹ́. Níta yìí náà ni màá ní gbé tẹ̀fùsírì rẹ̀ lọ́wọ́, èmi á gbé mọ́tínú lọ́wọ́ báyìí mo fi wá ń kọ́. Máa kọ́ tán lọ máa ní ẹgbọ́n náà ìyìn máa lọ gbé tẹ̀fùsírì mi tí mi ké tẹ̀fùsírì níbo ni tí mò ń wí ti ń wá. Àṣẹ Ọlọ́run jàmáà ntọ́nà bá fẹ́ sọ yàrá yọ sọ̀dà. Ńgbà wa fẹ́ bẹ̀rẹ̀ pé a fẹ́ máa kọ́ yàrá tẹ̀fùsírì gángan pé àmà akẹ́kọ̀ọ́ o máa lọ ra sọ́wí máa lọ ra sọ́wí tuntun tuntun máa lọ ra.
Ní ìgbé tẹ̀síìrì rí lajẹ́ lẹ́yìn pé a fi ké tẹ̀síìrì tàn án sí wàlímà tí mo ti páàkì ẹ̀ ń bẹ́nu létí àníìsì bẹ́ẹ̀ mo sì wò láti ọdún náà. Níbo wá ní ìta fi ń sọ yìí ti wá? Ṣùgbọ́n wọ́n ní njọ́ náà wọ́n la ti ké. Wọ́n ní ẹ ti ké tẹ̀síìrì o. Ẹ̀yin bàbá wọn ẹ wá wọn ẹ ti ké tẹ̀síìrì ẹ wá sí wòlímọ̀ wọn o. Wọ́n sì bá ní ṣe njọ́ náà. Wọ́n sì bá ní ṣe njọ́ náà. Wọ́n náwó wọn nára tí wọn ò lè pé ká gbé wá pé bọ́lá kiri ká gbé níta kiri. Ọlọ́run àdúgbò fún ọ. Wọ́n ìsá mọ́nà láwà lẹ́yìn má àlè ilmi bil ìbádà wà da'wa ila Allah. Sọ́rọ́tì ni'matun fawqa ni'matin. Tí ìbá lọ kéwú tọ́yẹ pé ńgbà tó kéwú tán ó tún wá ń fi ṣe bàdà ó tún fi ṣe dáwà á wọ́n ní dẹ̀kun wá gorí dẹ̀kun fún tọ̀. Fasọ́rọ́tì ni'matun fawqa ni'ma. Allahu akbar kabir. Fàkẹ́mọ́ mi ń wù náà sí ń dọ́lú an sawa ìsẹ̀bi àìmọye ẹ̀dẹ́ pé ti sọnù kóròjọ́ náà. Kéwú náà lẹ́nu náà ké tọ́lọ́ ń lò sábàbí ọ̀nà àánú fún. Kéwú náà lókè. Wọ́n ní ẹ̀gbọ́ tọ́lọ́ ń sọ nù sọ́sọ́ ìyá ní 116 tọ́lọ́ ń sọ yìí pé wàá tó tí àkísára mìíràn àkísára máa ń fìlẹ̀ àdì yùdìlúkà an sabilillah. Wọ́n nábì tó bá tẹ̀ lọ́pọ̀lọpọ̀ àwọn tí ń bẹ lókè pẹ̀ wọ́n sọ ọ́nù òní jẹ́ ọmọ náà lọ́mọ. Àwọn èèyàn ò ṣe tẹ̀lé àkọ́lọ́ fúnra ẹ̀ fọ́nà mọ̀ yẹn. Èèyàn máa ké ò ṣe é pọ̀n ò ṣe é pọ̀n. Wal insan ìsàsára bí an'amil láì alayhi bil ilmi wal ibada wad da'wa fa innahu yasdadu farahan wa sururan. Téèyàn bá ti wá rí i pé Ọlọ́run máa ṣàánú òun pẹ̀lú pé òun máa kéwú, òun máa fi ń ṣe dáwà, òun máa fi ń ṣe ìbádà bóun ṣe lágbára mọ́, wọ́n yẹ kí lẹ́yìn ò lékún ní ìdùnnú àti ìdárayá. Wàmùsọ bára kó sì máa ṣe sùúrù, wàsọ́búrán kó ṣe sùúrù pẹ̀lú ara rẹ̀, kó lè ṣe sùúrù pẹ̀lú ẹ̀kejì rẹ̀. Tó gbé kí ni o, Ọlọ́run ti fún ní tí ọ̀fẹ́ nìkejì ẹ̀. Ọlọ́run ní wáyé sí alámútúkàlẹ̀ kìtàbà wàlẹ̀ ìkímà wàtàwòrátà wàlẹ̀ ìnjìl. A máa rántí gbà tá a fún ọ ní tírà, tá a fi ìmọ̀ mọ̀ ọ́, a fi bó o ṣe kọ́ nǹkan mọ̀ ọ́, a fún ọ ní kímà, a tún fún ọ ní tàwòrátà, a tún fún ọ ní ìnjílà ìwọ nìkan Ìsá. Ọlọ́run àwọn náà dúpẹ́ tiwa o. Gbogbo táwa bí lọ́mọ pàlìsíán làfà. Kọ́lá ìnà Ọlọ́run pàlìsíán làfà. Àwọn àfà wọn láǹfààní míì tá a tún rí nu àyà yìí ni pé àtẹ̀nsíìsì àlà hikima. Ọlọ́run máa tún sọ náà sí lórí hikima lọ́tọ̀ pé àti kankan tó ń jẹ́ hikima lọ́tọ̀. Wọ́n yẹ ma'rifati àkàmì sẹ̀ríyà. Tabapẹ́ kí náà ń jẹ́ kí náà ń pè ní hikima, ìtí à ń pè ní hikima ni kéèyàn mọ àwọn àdájọ́ sẹ̀ríyà Ọlọ́run. Àwọn àdájọ́ pé Ọlọ́run sọ báyìí, Ànábì sọ báyìí, àwọn àfáà sọ báyìí, hikima nù. Wàgáyàtù wàgáyàtù wàsàbàràtù ha. Kéèyàn máa gáyà rẹ̀ kọ́ máa èso rẹ̀. Fàyínà márífà dálíkà làṣàkà ànáwó yusidu ìmánà. Ẹ̀ ń bá ma gbogbo eléyìí yọ sàlékún ìmánì rẹ̀. Ẹ̀ ń bá sè pé ìmánì òun lékún, yóò rí pé sẹ̀ríà ń yé òun sí i. Ẹ̀ láfi ń sọ fún gbogbo máa kẹ́kọ̀ọ́ yìí pé gbogbo ohun tó bá jẹ́ bí ìjẹkújẹ, ìṣekúṣe, ìwòkuwò, ká jìnnà sí i ní àlùbáríkà pé a fẹ́ kẹ́kọ̀ọ́, afẹ́kọ̀ọ́ lọ́n fi mà wá. Ẹ bá ń rọ́ọ̀lù ẹ̀ṣẹ̀, wọn kì í mọ ẹ̀kọ́. Ẹ bá ń rọ́ọ̀lù ẹ̀ṣẹ̀, gbọ́dọ̀ bá lóun ọ̀fẹ́ tí bá ń ṣe é, bọ́jẹ́ kí kò ní í gbọ́ yé, bọ́jẹ́ ìwé kò ní í gbọ́ yé. Olódò lọ́pọ̀ ń ta ní ìsìn jàmá. Olódò lọ́pọ̀ ń ta ní ìsìn jàmá. Ìlú wa ni ọ̀dà. Tìlú bá dáa ni àṣírí ìbá ti tú. Gbogbo ẹni tí ń bẹ ní yunifásitì tẹ́ bá dá wọn sí mẹ́wàá, ìdá mẹ́jọ ò sí yunifásitì. Olódò ni wọn, ẹnu pé wọ́n ń rí ọ̀nà gbé gbà, wọ́n bá wọn kọ ní tí ó yẹ ká bá wọn kọ, wọ́n bá wọn máàkì tí ó yẹ ká bá wọn máàkì, ní fi ń jọ oníwèé. Bí ẹ̀sìn yẹn wọ́n á fẹ́ èbó bá ti fọ bórókìnì, ó ti ń fẹ́ èbó náà nìyẹn. Wọ́n ti bórókìnì kó ìwé gidi kó ńlẹ̀.
Me I go tell am.
I go tell am, ìdè dèdè Gbogbo kànnàkànnà kan tí ò ní àkọọ́lẹ̀ lọ́dọ̀ àwọn tí wọ́n lè bò tí wọ́n bẹ́ẹ̀ bá sọ lójú wọn, wọ́n mọ̀ pé kí ní kílẹ̀ ń wí ni. Wọ́n ti da gbogbo ẹ̀rú lọ. Bọ́jọ́bìnrin àwọn tí ọkọ̀ kan tí wọ́n ti dúró dè pé à má wọrí, ó ti jóbìnrin tó bára ẹ̀ kí. Tí wọ́n gbé kéésì ní bàbá yìí, ẹ kí Ọlọ́run kí Ọlọ́run. Náà ṣàánú ni o. Ẹ má fẹ́ ma ẹ̀kọ́ gidi tó fẹ́ kẹ́kọ̀ọ́ gidi dúró sórí rẹ̀ jìnnà sẹ́sẹ̀. Àbá àti òsàfi kọrin kan. Onísàkáòtù
حفظ.
ìláwà kí èso yìí fún síkọ́.
شكوت إلى وكيع سوء حفظه فأرشدني إلى ترك
لا ترك المعاصي فأرشدني إلى ترك المعاصي.
وأرشدني إلى ترك وأخبرني بأن العلم نوره ونور الله لا يهدى
علما لا يهدى لعاصي ونور الله لا يهدى لعاصي.
Àfa ni mo kígbe lọ bá àfa mi pé mo mọ̀ ha kò mọ̀ dúró mọ́. Kí ni ń ṣe?
فأرشدني إلى ترك المعاصي.
Ìlíàmù tí àfa ọ̀fọ̀ máa kí ó ní pé ó ti ń dáná nù o, ó ti ń ṣe Ọlọ́run nìyẹn o. Gbogbo ohun tí bá ń jẹ́sẹ̀ lọ jìnnà sí o, tó fẹ́ mọ kí o. Torí tó fẹ́ mọ̀ yìí, nóòrù láàyè ìmọ̀lẹ́ Ọlọ́run ni. Láàyò dáàlì á sí wọn ìfẹ́ tí bá ń yàgbọ́ Ọlọ́run. Ẹ bá ti mọ kí ó ti dó ó ti dó dídí èèyàn. Kò wá ní kẹ́kẹ́ tí bá ń yàgbọ́ Ọlọ́run ní ọlọ́mọlú yẹn. Gbogbo èèyàn máa kẹ́kọ̀ọ́ ẹ lọ jìnnà sẹ́sẹ̀. Ẹ má sàfarawé ibi kan náà kẹ́ ẹ lọ. Má máa wá rọ́ọ̀kì wọ́n jìnnà sẹ́sẹ̀ náà. Máa ṣe ntọ́lọ̀ ń bá fẹ́, máa kírun déédéé, máa má jẹ́ kírun máa fọ́ ọ́rù, máa kí jàmá, máa jí lóru, máa jí ṣe tàjúd, máa ṣe dáadáa, má jẹjẹ kú jẹ má. Má máa jókòó sí di tẹlifíṣàn máa wò kú wò má.
Lulẹ̀ ọ̀rọ̀ nu.
Ojókòó sí tẹlifíṣàn àbí ojókòó tí wọ́n ń gbé tẹ̀ ń gbé káàkiri àgbé kọ́wọ́ tẹ́ gbé káàkiri. Látọ̀wọ́ lọ́n lọ́hùn kì í sẹ́ẹ̀tì gánkọ́ ánsẹ̀tì yìí.
Ánsẹ̀tì ni ánsẹ̀tì.
Antiradi
Bàbá
Ní ọdún tí ánsẹ̀tì yìí dé, mo nà ókè níbí ìjọ náà.
ní kíní kan pẹlẹbẹ wọn.
Mo ní kí ní yìí ìjàmá ẹ̀jẹ̀ agbára dì í lẹ̀ dé. Mo ní Yẹ̀húdí ò ṣe nǹkan láyé rí kọ́ wá ṣe pányán wo. Ẹ máa retí àdánwò rẹ̀. Níjọ́ náà kò tí ì sórí sí àdánwò báyìí. Lẹ́yìn ká fi pè, ká fi sọ̀rọ̀, ká fi ṣe gbogbo àwọn oríṣiríṣi tẹ́ ń fi ṣe ní ìṣe kò tí ì síjọ́ náà. Sẹ́ẹ̀tì nísìnyí ọba tọmọ mi jẹ tán pátá pátá pátá.
Ọdún bàjẹ́ lọ́wọ́.
Ètò ìbàjẹ́ lọ nísìn.
kò yé bàjẹ́.
Yóò máa tẹ́ni tẹ́ni gbogbo ní tó yẹ kó wò ń bẹ̀, gbogbo ní tó yẹ pé ojú ọ̀gbọ́dọ̀ rí. Kódà wọn ní kíláàsì, mi máa ń gbénu kíláàsì. Ní wọ́n máa tẹ̀lé ní àsìkò tí wọ́n ń kẹ́kọ̀ọ́ lọ́wọ́.
Lábẹ́ tébù.
Títí ẹ lọ́nà.
Ìmí ọmọ yóò fi nǹkan bọ́ sí báyìí títì, yóò fi nǹkan bọ́ sí, yóò fi bọ́ sí báyìí.
Tọ́kọ̀ ìkànlá.
Tí èka ń gbọ́ púpọ̀ ń bẹ̀ ní àbá.
Yá àwọn agbọ́n rí.
Gbogbo ohun tí wọ́n sì ń ṣe yìí ló ní para lọ́jọ́ iwájú. Ẹlòmíì yóò kó ń gbọ́rọ̀ yìí jọ ni. Òun ti nǹkan bọ̀ tí tá ń sá tá ń sọ sọ sá sá sá. Ọlọ́run tó dá etí ó ti dá tabaraka Allahu asàlẹ̀ alikin. Wọ́n máa ju ọ̀rọ̀ síbẹ̀ lọ́kọ̀ọ̀kan ní o. Lọ́ọ̀kan wọ́n máa jù síbẹ̀ lá máa hàn sí lọ́mọ hàn. Ó sì ṣe ní tẹ́ pé ẹ̀ bá àsọ̀lọ̀ kẹ́lọ̀kẹ́ yọ gbọ́ ọwọ́ àgbè bọnú rẹ̀ ìwà ń ṣe sí sáásáásáá. Máa lò lọ. Gbogbo bàtà ìmọ̀ rẹ̀ ni ó lò mọ́.
Lò tán.
Kò ní pẹ́ kún o.
Nǹkan tá à ń fowó rà bí aago ẹ̀yẹ sílẹ̀ ẹ̀yẹ sí nǹkan kan tí wọ́n máa ń lò díẹ̀díẹ̀. Ẹ má jẹ́ ó dúró dí, ẹ má jẹ́ ó dúró má, ẹ máa lò lọ sáá bí machine nísìn. Ẹ ra machine tuntun pàtàkì ilé alẹ́ rọ bẹtiró sí kókó tán kalẹ̀ kọ́mọ̀sẹ́ lọ gbáà ilẹ̀ tó mọ́sán ra bẹtiró mi sì tó tán kalẹ̀ mọ̀sẹ́ lọ gbáà kò nídìí ogun pàpà
Ọ̀nà gbà.
má jẹ́ ó sọ́ọ̀bù mọ́.
Yóò sọ sẹ́lẹ̀ ńjọ́ kan.
Ah, no strike o.
Kẹ́ máa gbò díẹ̀, kọ́ máa sinmi díẹ̀, ńlọrọ̀ ni wọ́n ṣe fún. Ọwọ́ àti nǹkan bọ́ tí ọ̀sán ń gbọ́ sáásáásáá. Ó ti dà.
Kí yóò tún máa dájú.
Ayakumullah.
Kò tún gbọ́ nǹkan gidi.
Ẹ bá ní fún àbàbà ní kama bọ̀ bí.
Ẹ má bọ̀. Ẹ má bọ̀ báyìí. Ẹ má bọ̀ báyìí bàbá.
Yọ̀rọ̀ mi.
Ẹ má bọ̀ báyìí. Ẹ rọra o.
Díẹ̀ díẹ̀ ní nǹkan dùn mọ́. Díẹ̀ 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 díẹ̀. Ntọ́lọ́ ń bá dáká máa lò díẹ̀ díẹ̀ ẹ̀já máa lò bẹ́ẹ̀. Ẹ máa lò sáá lọ gbúrúgbú. Níta kìdí bẹ̀ ni pé ẹni bá fẹ́ ma ìmọ̀ ní ìmọ̀ gidi kó ṣe sùúrù, kó má yapa Ọlọ́run, kó má yapa Ọlọ́run. Ìmọ̀ yapa Ọlọ́run ìmọ̀ lé ìmọ̀ lọ ni. Ọlọ́run làwa ń bẹ̀ o.
Àmín.
Ètí abámà kọ́lọ́mà ní báràkà sí ọlá ìtóbi Ọlọ́run. Nínú àyà yìí àtúrí àǹfààní ń bẹ. Àǹfààní yẹn ni ìtìlákù láfùtìlẹ̀ kálíkì àlámà sọ̀nà àwùlí màkàlùk. Àṣẹ alẹ́ pé ntí ẹ̀dá ntẹ́dá bá ṣe a lè lo gbólóhùn kàlákọ̀ fún pé ọ̀dà. Ẹ̀rí ńgbọ́dọ̀ ń sọ fún wa nípa ọ̀rọ̀ Ìsá takalukumina ntí ni.
كهيئة الطير بإذني
Ọlọ́run ní takalukumina ntí ni tọ́yẹ̀ra látara ama òfin ṣe ẹyẹ kò wá pé tẹsínáwó kò pé tẹsínáwó mìíràn ntí ni tọ́yẹ̀ra oní takaluku takaluku ló wí. Yẹn pé kéèyàn bá náà bá ṣe nǹkan kankan ó lè sọ pé kàlákìtùwù ẹ̀rí kàlákìtùwù ní túmọ̀ tí o bá ti wá á sọ pé ọ̀dà, ṣùgbọ́n ní Lárúbáwá ìtumọ̀ ni pé ó ṣe é. Nínú àyà yìí aráǹfààní yẹn pé a lè lo fún ẹni tó bá láwùjọ ní ìsìn lẹ́wùsàn náà àtàbá bá ń tó bá ṣe ilẹ̀kùn kan bí káfíńtà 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 ní ìsìn kálẹ̀kùn ní ìsìn ó lè sọ pé kàlákìtù bá ń ó lè sọ bẹ́ẹ̀ ó sì ọ̀rọ̀ sọ. Ibẹ̀ ni pé ọba àlekè ọlá sọnù sọ́ọ̀sì múmi nùnà àyà 14 tọ́lọ̀ ní fatabarakallahu
صنع الخالقين.
Ọlọ́run ní títóbi Ọlọ́run mímọ́ Ọlọ́run tó yẹ pé ńlọ́mọ nǹkan dájú gbogbo dá nǹkan dá nǹkan lọ. Khalikina jamu mudakari salim sẹ́mi pé Ọlọ́run bá jẹ́ àgbọ̀ pé òun nìkan kó òun dá nǹkan nù ọkọ̀ yẹ pé tòun ló dáa jù dídá àtọ́lọ́ ni ọ̀la lèébù gbogbo ntọ́mọ nìyẹn bá ṣe pátá láyé yìí yóò dà tó ń ta lébù ni àmọ́ tó lọ́run nìkan
Lọ. Ọ̀nà pọ́nyán.
páyà lódodo àwọn òyìnbó wọn kẹ́kọ̀ọ́ débi kí wọ́n lè sojú sẹ́ni tó jẹ́ bára kó mú àmọ́ wọn àfirú ẹ̀rí náà rí jàmọ́ ibi ìbò bá ṣe sí ọ̀nà tó bá kọjú sí pé máa wò
Ọ̀nà ságbẹ́.
tọ́ba ikọ̀ wájú pé wájú ni ìbá máa yí ojú kejì sọ́nà bíi sẹ́sìn mọ̀ pé látara àti Ọlọ́run ẹyinjú wa yìí tabarakallahu ahsanul hakim mo lè máa wò yín báyìí kí n máa fi mírọ̀ wo bàbá
Ah. Allahu Akbar.
Bẹ́ẹ̀ni.
kí n kọjú sí báyìí kí n kọ fèsì mi sí yín kí n sì máa wẹ̀ bí ọ̀tún níwájú sí yín báyìí mo sì rí tán ẹ̀yìn sì gbójú kò nù ọ̀kan báyìí
Bẹ́ẹ̀ni.
Allah.
ẹ ojú tí mo ṣe yí báwọn.
Àwọ̀ Ìbàdàn tí ń wọ̀yọ̀.
فتبارك الله أحسن الخالقين.
Títóbi Ọlọ́run tó ẹ́ pò lọ́mọ nǹkan dá gbogbo ń tọ́ dá sí wa lára jàmá abẹ́lẹ́ ọba àlekè ọlá májè wọn ó fi artificial àbíkí náà ń pè májè wọn ó fi pààrọ̀ ẹ̀.
Àmín.
Ọlọ́run jẹ́ mi wọ́n jọgùn bákan náà.
Amina.
Ojú wa Ọlọ́run má gbà, etí wa Ọlọ́run má gbà, ahọ́n wa Ọlọ́run má gbà, ẹsẹ̀ wa yìí má gbà, má gbà pa má gbà gbogbo ẹ̀.
Àmín. Àmín. Àmín.
Bàbá wa gbà àṣẹ Ọlọ́run tí ń bẹ lára wọn má gbà o.
Àmín.
Tẹlomi ń bẹ kọ gbàǹtò tọ́ bọ̀ tí àṣẹ lọ́kẹ̀mọ́kò ń bẹ.
Allah Akbar.
Apá ọ̀jà pamọ́ nìyẹn kí adé pọ̀ndọ́rú.
Akọ̀jàpá mọ́ nìyẹn, ẹ̀sọ̀ jẹ́sẹ̀ mọ́ nìyẹn. Lọ́ba tán. Ọlọ́mọ gba gbogbo ẹ o. Tó o bá gbà lódìdí, má gbà ní má gbà ṣẹ̀tì mbẹ́mbẹ́.
Àmín. Àmín.
Wọ́n lànà Ọlọ́run. Wọ́n lọ rí ẹ̀kọ́ yìí kọ́. Ẹ dára pé tọ́mọ yẹn bá ṣe nǹkan ó lè àyè sọ pé khalaka. Wọ́n ní sẹ́wọ́n ẹnìkan máa béèrè pé ọ̀dà náà ńgbà bá fi ìròyìn dídá táwọn tó fi ròyìn ẹni tí wọ́n dá ẹni tí wọ́n dá wọ́n dò náà ni àtúwádò náà tó dá nǹkan. Kí ìyàtọ̀ sí ń bẹ láàrin ti àti tọ́lọ́hún. Aha, àwọn afáàní alifaruku azimu jidda ó jìnnà síra wọn tẹ́fẹ́. Ibẹ̀ mọ̀ pé kálíkùlẹ̀ kálíkì ìjáàdù mi ní àdámì ni. Sẹ́yìn pé yíyá tọ́lọ́hún bàdìgẹ́ ọlá kò kíní ọmọ bẹ rárá rárá ọlọ́mọ àwọn wá síbi dídá ni. Alama yuridu láwù aṣàwàjàlá ntọ́fẹ́ fi dá ó ronú fọ́tò tó wú ó sì fi dá. Ọ̀nì ọmọnìyàn kò lè ṣe nǹkan kan láyé yóò ṣe bí irú kan tọlọ́hun torí ni. Ẹni kò wá ní ṣe sẹ́tọ̀ọ́hún ṣe. Nígbà tá a lọ sí Kuwait ní airport kan ní airport ti Addis Ababa wọ́n gbé àwòrán kan síbẹ̀. Mo ti ń rí àwòrán láyé ọ̀kan nìyẹn ẹ ti kí tán. Kò sé mà ìpè kè séyàn.
Yóò sálámà sí.
Gbogbo alágbára lọ́wọ́ wọ́n máa ṣe síbẹ̀ ni. Obìnrin ní àfiṣe ọ̀lẹ̀ sọ̀tọ̀ kọrùn báyìí ẹ kà pé ẹ yàgò wọ́n sì gbé síbi tẹ́gbẹ̀ẹ́ gbẹ̀gbẹ̀ kọjá pé ẹ jọ mà.
Ah.
Èsì tóbi Ọlọ́run fọmọ nìyẹn lọ́pọlọ.
Allah.
Ẹ kọ́ wá sọ̀rọ̀ kókó kọ́ sọ̀rọ̀. Ẹ kọ́ sọ̀rọ̀ kókó kákí kọ́ dáhùn. Kò lè ṣe yẹ. Kò lè ṣe yẹ. Ọlọ́ni walladhi yusawirukum fil arhami kayfa yasha'u. Ọlọ́run lòún ya fọ́tò yín sínú àpòlùkẹ́ ìyá yín bóun ṣe fẹ́ ẹ wo ṣe yà wá ntọ́ fẹ́ fi wá ṣe ló yà wá yìí. Allahu akbar kabir. Ọjà ẹlòmíì bí bàbá ẹ̀, ọjà ẹlòmíì bí ìyá rẹ̀, ọjà ẹlòmíì láàrin bàbá àti ìyá rẹ̀, ẹ máa wò, ẹ máa rí bàbá rẹ̀ lára rẹ̀, ẹ máa wò, ẹ tún máa rí ìyá rẹ̀ lára rẹ̀ náà.
Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Bó ṣe fẹ́ ló yà yín ni wọn ò fi fẹ́ kéèyàn máa ya fọ́tò náà fi fẹ́ kéèyàn máa ya fọ́tò ẹ̀rí pa kìkìkì ní mádùúgbò ni.
Bẹ́ẹ̀ni.
Èyí tí ọba ti gbọ́dọ̀ rúrí lọ́wọ́ a gbọ́dọ̀ yá. Ha ìfìyàpamọ́ ni ìyá fọ́tò máa fi kọ́lé.
Ah.
Tó gbé kọ́lé yẹn ìkíná ọkọ̀ jẹ bàbá ńlá yà láyé ń pa pé mùsùlùmí a lè fara wé ẹni tí ì ṣe mùsùlùmí. Nítorí pé bìkan náà kájọ ń lọ.
Bẹ́ẹ̀ni.
Ẹ mọ̀ yí pé ọmọ akẹ́kọ̀ọ́ nù léèwé kan fún àpẹẹrẹ tó bá ṣe ń tó kù díẹ̀ káàtó bí tíṣà ó ṣe bá wí ike ọba ọmọ kan tó wá gbá bọ́ọ̀lù sùkúù tó ṣe ń tí ọ̀dà wí o.
Bẹ́ẹ̀ni.
Kọjọra wọn. Kọjọra wọn.
Torí o lè báyẹn wí dáná o, wọ́n pè sáà fi sùkúù rẹ.
Wọ́n máa kí fún ni.
Ọmọ tó wá gbá bọ́ọ̀lù sùkúù wọ́n ń jà pẹ̀lú ọmọ sùkúù. Ọmọ sùkúù ni títà lè mú pé ọtún ń jà ẹyẹ fún ẹgbàá 8 tọ́pọ̀ yẹn lè pápọ̀ pé ìwọ náà ra ẹgbàá 8 kọ́mọ retí pé òun ọ̀bàrà àwọn lágbọ̀lọ́pàá tẹ́gbà mẹ́ lọ lé.
Lẹ́rọ̀.
Ẹ̀ ẹ̀ náà jẹ́ ṣe báwọn.
Bẹ́ẹ̀ náà àwa mùsùlùmí jẹ́ sẹ́ńtì ṣe mùsùlùmí o, ntí Ọlọ́run bá ń wò ó ràn fáwọn tí ìṣe mùsùlùmí tí ọba wọn wí kò ní fún àwọn alẹ́ ń tíya o. Bẹ́ẹ̀ máa ń gbé bọ́tò kọ́lé tẹ́ ń gbé káyà ó lé wọ́n lè wọ́n ràn ó torí pé ẹran léyà ni wọ́n o. Ẹ̀mẹ̀ran léyà àbọ̀pa bílẹ̀ bá kú ọ̀tún la àbíjọ́ mẹ́rin sábà mẹ́rin léyà dé sàfẹ́ gbogbo èèyàn ní máa pé wò.
Bẹ́ẹ̀ni.
Ọkà bàbà lọ́tún, ọkà bàbà ló ṣiṣẹ́ odidi ẹ̀yọ́ máa na ọkà bàbà sẹ́ran lẹ́nu pé máa jẹ́
Èrì ló sì
Tí ọmọ adán yọ̀.
máa jẹ́.
Ha.
máa jẹ́lẹ̀.
Tí ọmọ lé bàbá lọ ra ń jẹ fẹ́ràn yẹ tí bàbá yìí bá yẹ gbọ́ wọ́n bẹ̀ nà pa.
Ah. Ah. Ah.
Sẹ́mi pé gbogbo ẹran tá à ń sìn lé táwọn ń bímọ fún wa tá à ń gbọ́ mọ wọn tí wọ́n bá lè sọ̀rọ̀ tí wọ́n bá ń wò wípé àwọn táwọn ń bímọ tẹ́ ń gbọ́ mọ àwọn tàtẹ́ ń fi ń sọlá ẹ̀ tọ́jú àwọn báyìí. Ẹ̀ wọ́n wà á tún ọ̀rọ̀ sọ ńjọ́ léyà ń bá di pé ìwọ̀n ńlẹ̀ Tí a kò lẹ́sẹ̀ tí a fi wọ́n lẹ̀ tí a sókè tí a gbọ́ bẹ̀ sí lọ́rùn pé
Hai.
Yóò ẹsẹ̀ wà yé wọn.
àṣẹ ìfẹ́ràn rẹ̀
Allahu akbar.
Ẹlòmíà tún bẹ̀rẹ̀ ya fọ́tò tó pa.
ibi tó dáa dé lójú rẹ̀
Ibi tó dá adé lójú ẹ̀. Yóò dúró ti gánà.
tí a yà fọ́tò pé ẹran oníwo tó ń rà ní
Lẹ́ran bá di méjì.
Ó di méjì o.
ẹran òdì méjì inú fọ́tò
Ṣúgà jà.
Ó di méjì o.
bí yàrá ajé náà tán ẹran máa bẹ́ẹ̀ náà ya fọ́tò
Thank you.
Àbí o.
ẹran tá a pàjẹ́ tá a sùn jẹ tá a wì ná níjọ́ mélòó ni à ń bá ya fọ́tò ṣé káwìwọ́ náà ná báwọn kákúkákú kọ́ ọ̀rẹ́dẹ̀ kan sọ sórí iná àbẹ́yẹ ṣe ṣe làákà ìnà máa bẹ́ẹ̀ náà ya fọ́tò.
Àbí kẹ́ pé méjì náà.
Ẹ wo tí wọ́n fẹ́ Bàyọ̀ mẹ́jà ni pé kí ẹ máa wẹ́ nìkan pẹ́ nìkan kọ́ fọ́tò kọ́ lé ẹ̀yin má fara wé ń ti yín torí pé Ànábì sọ fún wa pé màlẹ́kà oníkẹ́ ò ní wọlé tí fọ́tò bá wà
Kì í wọ bẹ̀, kì í wọ bẹ̀.
kí nǹkan máa dàrú a máa ṣokùnfà fọ́tò yìí ṣokùnfà rẹ̀ ńgbè yìí máa ń sàrà tí ọba gbà màlẹ́kà tí ó jáde ọgbà wọlé ẹnìkan ní problem ọwọ́ aláìkì fọ́tò gan gbogbo fọ́tò gbogbo inú lé báyìí gbogbo ìtọ́ bá àwọn èèyàn ńlá yà ìtọ́ bá kìíní kan yà ọwọ́ ní wàhálà ọwọ́ á ṣe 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 wàhálà yìí ọ̀lọ́ ńgbọ́ lọ́wọ́ wá ṣe ọlọ́mọ ti sọ́dọ̀ àwọn afáàsù náà ọmọ yóò sọ lé ẹ̀ ńgbà wọn délé òní no wonder aláyìí ní kí ló dé gbogbo tẹ kó kalẹ̀ yìí tẹ kó kalẹ̀ yìí àwọn èsù lẹ kó kalẹ̀ ó ní èsù kọ́ o Abíọ́lá nìyẹn o kìnìkan nìyẹn o
Ẹ̀ẹ́. Má tán rẹ̀.
Ẹ bá palẹ̀ mọ́.
ṣe é fẹ́ gbádùn
Lẹ́rọ̀.
Àbí ẹ̀
olóńfẹ́ gbádùn ẹ lọ kó lẹ̀ kíkó lẹ̀ kọ́ wẹ lọ sún náà ni o gíláàsì rẹ̀ ẹ fọ fọ́tò bẹ́ẹ̀ yọ ẹ wà sún náà tẹ́ bá lọ kó lẹ̀ pamọ́ bì kan ẹ̀ ń tara yín pé mi bá gbádùn tẹ̀ tún á tún gàkalẹ̀ ha oníkẹ́bàdé ti dé wọ́n máa ń fún ní máa ń wò máa wọn la pé ẹ máa bá yí ẹ máa bá ń sẹ́ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ yìí
ẹ sùn ni o.
Wọ́n máa yọ ọ́ lọ́wọ́.
Láàárẹ̀ wọn kọ̀ǹtínú.
àwọn àwòrán náà máa ń là arí lóko ńlẹ̀ arí lóko ńlẹ̀ ẹ má ya fọ́tò mọ́ àfi ìfẹ́gbẹ́ dandan bíi passport lára passport lára ìwé ìrìnnà wa tàbí olódìdí náà ń gbà míì tó bá bùkátà síbẹ̀ bíi pé ó fẹ́ fẹ́yàwó ìyàwó rẹ̀ ò sí ní Nàìjíríà dandan ni kán ya fọ́tò ìyàwó tó fẹ́ fẹ́ kó rí kán ya iwájú ẹ̀ kán ya ẹ̀yìn rẹ̀ kó wò ó kán ya tiẹ̀ náà lọ fún báwọn àwọn afáfọ́ sí yẹn ẹ sì rí tán ẹ fà ya ẹ ti lò tán nìyẹn láti ṣe so.
Wọ́n yà wọ́n.
Fọ́tò ìtọ́rọ̀ ń yà fún wa yìí ti tó àfà wojú ọmọ rẹ̀ wojú ọmọ rẹ̀ fọ́tò rẹ̀ nìyẹn mo bá tiẹ̀ ń bẹ̀ ó bá tìyàwó rẹ̀ bẹ̀ tí sèyá ọmọ yẹn. Ó ní àgbà fọ́tò ẹ̀gbọ́n tí wọ́n pọ́ lọ́ọ́ má fa fọ́tò tá a yàyà Ọlọ́run má fa
Àmín.
Fọ́tò táyà
ọmọ tí a bí ní fọ́tò tá a yà Ọlọ́run má fa fọ́tò tá a yà yà.
Ọlọ́run máa fa fọ́tò táyà yá. Ọlọ́run máa fa fọ́tò táyà. Ọmọ tí a bí ní fọ́tò táyà. Ọlọ́run máa fa fọ́tò táyà yá.
Ọmọ ẹni fọ́tò ẹni ọmọ ẹni fọ́tò ẹni kọ́ ló má jẹ́ wọ́n ya máa lọ.
Àmín.
Wàláyé ọ̀gá àdùnnú láyé ní kéèyàn máa wo ọmọ rẹ̀ báyìí kó máa wo ọmọ rẹ̀ bóyá ń bẹ ní gbígbé lọ́wọ́ pé ọmọ mi rèé. Àwọn àfáà wọ́n ní òórùn ọmọ òórùn tọmọ rẹ̀ bá rùn sí ọ wọ́n lálejò náà ló ti wá.
Allah.
Ọmọ rìn tí bá tún rìn àgàgà tí bá rìn àgàgà tó jẹ́ pé ó tẹ̀ tó wá di èèyàn ó di géńdé àbó di múndíá àbó di ẹni tó níyàwó ó dẹ̀ ń tọ́ lọ lé ọkọ pé èmi náà lára mi èmi kíní gíẹ́mì yìí lèyí ti bóde àbótiẹ̀ tó wá dà fà wá dà fà
Mi ó sòkó mi.
Allah.
Allah.
Ọlọ́run máa fa fọ́tò táyà yá. Ọlọ́run máa fa fọ́tò táyà. Ọmọ tí a bí ní fọ́tò táyà.
ọmọ ìyá
Ọlọ́run máa fa fọ́tò táyà yá.
ìyẹn ti dá a bá náà Gbogbo parapara ká máa ya fọ́tò parapara. Ìyẹn ò ń ṣe àpá àwọn kan ọmọ yàrá aláàfáà ẹbẹ̀ jẹ́ rárá ògiri. Ẹnìkan sọ kí màkà jẹ́ òní mo ní ẹni tó wọlé rí o. Ó ní gbogbo ẹni wọn bá fọ́tò rẹ̀ rárá ògiri ó ní tẹ́ márùn ní pé mọ́túárì ni. Àbọ̀ bùtúárì ní tẹ́ ń pè ní. Bùtúárì pé ń bọ̀ bàbá kú bàbá ti ṣe ọ̀sẹ̀
Ìyá.
lẹ́ni nǹkan. Kí la bá débẹ̀ yẹn yẹ fọ́tò ẹ̀mí àti gbèsìkà ẹnu ńbẹ̀ gbèsìkà ẹnu ńbẹ̀ ẹ̀rí dèdèrìn kálí mọ̀ pé ṣe wáàsí ṣé bẹ́ẹ̀ láti mọ̀ ní wáàsí àbíkọ́ lọ́hún ó fi àwọn rẹ̀ kó fi kàbúlù sí káwọn yẹn máa gbọ́rọ̀ lọ́hún ká máa yí padà ká máa yí padà.
Allah. Allah.
Irọ́ náà ni wọ́n ègbowó náà ni kò sí kankan ńbẹ̀.
Liajili.
Lẹ́àjìlì náà ni.
Akrama.
Lẹ́àjìlì náà ni. Nínú àyà yìí àtúrí ẹ̀kọ́ kọ́ wípé àṣẹ gbogbo ń tẹ́dà bá ń rò kò lè ṣẹ ìlàbìsì níyì. Tó gbogbo tí ń sọ ni pé ó ṣe gbá ọ̀sàwó bíìsì ni kíní kan bíìsì ni àwa afẹ́ bẹ́ẹ̀ lọ́nà lọ́gàgàn bí. Torí àrí àyà yìí ó tọ́ fún wa pé èrò kan ò lè ṣẹlẹ̀ fẹ́rú tó má dárò kọ́sẹ̀ àfikọ́ lọ lọ́wọ́ sí. Ẹ̀rí wọn la rí nínú àǹfààní àyà yìí. Èèyàn lè wá rò nǹkan kọ́sẹ̀ kìí ṣe pé ntọ́sẹ̀ yẹn kìí ṣe bí síkìláàlì èrò rẹ Ọlọ́run ló lọ́wọ́ sí àwa bẹ́lọ̀ balẹ̀jọ́ la. Àti pé ẹ̀yin jàmá yìí ẹ̀sẹ̀ ẹ̀fẹ̀ kan nídìí àdúrà lónìí yìí.
Allah.
Àá sì ṣe pẹ̀lú ògo Ọlọ́run.
Insha Allah.
Ẹ nídìí àdúrà. Ẹ nídìí àdúrà. Ẹ nídìí àdúrà fún tẹ́ ẹ dánwò lánàá yìí. Wọ́n ti pè é láti Sudan lónìí. Tí ó bá jẹ́ pé ọ̀wọ́ tí wọ́n ṣe ládùúgbà tọ́lọ́run bá gbà fún wa wàláhì òtítọ́.
Allah.
Wọ́n ṣe àdúrà tó pọ̀. Ẹ̀yin ọlọ́mọdé àbọ̀ ha. Ó ti yíwọ̀ ẹni ẹlẹ́ni tó bá àánú wá sí Nàìjíríà nítorí àwọn kan wọ́n fẹ́ yà sí olùmọ tálíkà yìí gbogbo olówó ni wọ́n ti tilẹ̀kùn wọn, wọ́n tilẹ̀kùn àwọn olówó wọn tilẹ̀kùn wọn lẹ̀ Yorùbá ni.
Mo ní àyà.
Owó pọ̀ ni.
Wọ́n ti sí kódà tálíkà gan tó ti tilẹ̀kùn ní ìsìn tálíkà gan ò tó tilẹ̀kùn lẹ̀ mọ́. Ebi ilẹ̀kùn tẹ́gbẹ́ ní títí ilẹ̀kùn já àárín ìlú báyìí lọ bẹ́ẹ̀ bá dá àárín ìlú báyìí bá ti dẹ́yìn ìlú ní ìsìn kálukú ló ní géètì lọ pátá.
Láì sí jínú.
Gbogbo àyè ìsìn pátá ń bọ̀ ní ìsìn àti sáà kìnìún wa àbá sáńkì.
Ah.
Sáńkì bí Nàìjíríà ti gbà nìyẹn.
Gbàgà.
Nàìjíríà irú ẹnìkan wà gbogbo bí tá a lọ. Ńgbà dẹ́kun èsì mu ní ẹ mọ̀ gbọ́ àmọ̀dí fẹ́ǹsì wọn ní fẹ́ǹsì kí náà ń pè bẹ́ẹ̀. Kò sí fẹ́ǹsì kálukú kọ́lé rẹ̀ gbá gbogbo agbolé kọ́lé kò sí fẹ́ǹsì kò sí kankan. A sì délé tẹ́ pé àwọn ìwú tiẹ̀ ní dé adọ́kanu lé àwọn àfa lọ́hùn. Inna lillahi wa inna ilaihi raji'un. Mọ́tàlásí tí bàbá kọ́ sínú ọgbà máa ṣe akọ́ sínú ọgbà máa sí wọn tẹ́gbẹ́ ń kírun. Ilé àlùwàlá nìkan, ilé àlùwàlá nìkan. Ńgbà tá a kọ́kọ́ débẹ̀ ibi tí mọ́tàlásí là ń lọ àtàwọn lọ́sàlùwàlá ni. Ilé àlùwàlá nìkan odidi ilé ni wọ́n fi ṣe. Odidi ilé tí gbogbo kan wá pé bẹ́ẹ̀ ẹ̀yin bá jẹ́ ẹlẹ́sẹ̀ méjì bíi tiwa bó ṣe sàlùwàlá ń rọrùn ó wà ń bẹ̀. Ẹ̀ bá jẹ́ ẹ̀ńtẹ́sẹ̀ ń dùn bó ṣe jókòó tiẹ̀ ó wà ń bẹ̀. Ẹ̀ bá jẹ́ arọ bó ṣe tiẹ̀ wà ń bẹ̀. Ẹ̀ tí ó bá rí iná ibi tí wòlé sọ̀rọ̀ àti tiẹ̀ ọ̀tọ̀ ni. Bẹ́ẹ̀ náà lé tọ̀tọ̀tọ̀ náà fún kálukú náà fúnra kálukú bàbá nìkan ló dákọ́ sínú ọgbà wọn o. Ńgbà tá a wá tí wọ́n ní àwa kírun tán àtàrà tán àwa wọ mọ́sálásí àwọn èèyàn ya bàbá la fọ́tò ń bẹ̀ láwọn tí ò gbàgbọ́ yé fọ́tò
Ẹ́ àyè ní.
ìtẹ́ lọ́dún mara kìíní kan bẹ̀ tẹ́yà fọ́tò ọfẹ́ lọ fi hàn lé mọ́tò ọlọ́mọ bá ní tó Nàìjíríà ṣe o. Tó bá ti lè gbé délé nísìnyí wọ́n pa àwọn obìnrin àtọmọ kalẹ̀ pé ẹ wá wàrà wọ́n náwó síbẹ̀ jàmáà àtòlẹ́ Ọlọ́run. Ó ti pọ̀ jù. Mọ́sálásí àdàkọ́ fún ẹnìkan tí ń dà inú ilé rẹ̀. Ńgbà wa wọ ilé gbogbo àwa tá a lọ pátá ajálẹ̀ ní ẹ̀kọ́ àlọ́ ajálẹ̀ ti àlùbáríkà
Kí èsì sókà.
damblo tẹ́ pé ọgbà gbogbo wa pátá gbogbo ohun tí a ṣe ń bẹ̀ pátá ní programu pátá ibẹ̀ láti ṣe kò wá sí ń tẹ́ nídìí ń bẹ̀ bọ́sì lẹ́sẹ̀ lábẹ́lé ilé wọn tún jẹ́ alájà méjì.
Ẹ lè rí nǹkan kan nù lé wọn, ẹ lè rí ara, ẹ lè rí ẹbí, ẹ lè rí nǹkan kan nù lé. Abẹ́ ẹ lẹ̀ ní akọ àlọ́. Táyọ̀ lọ sí gbogbo ẹ̀. Èsì ibẹ̀ à ń bẹ̀ wọ́n ni pé ẹ bá ẹ dákun.
Ẹ bá ní pa kíní yìí.
Ẹ má jà á gan síbí. Ilé kan ṣoṣo fẹ́ nìkan nìyẹn.
Allahu Akbar.
Kò sí fẹ́ǹsì mbẹ̀.
Síbi tí ó nìkan.
Kò sí fẹ́ǹsì. Kò sí gbogbo ọkọ̀ ńláńlá tí wọ́n tó ta ìta náà wọ́n tó sí, wọ́n kàn ṣàyè ọkọ̀ lọ́tọ̀, wọ́n tó ọkọ̀ síbẹ̀, kò sí fẹ́ǹsì, kò sí kan. Ta ni ó gbé? Àní ní ọ̀hún mórí ẹni tó gbé tó fi àpò bíi pígbàgì ńlá ọ̀hún owó tí wọ́n di bẹ́ẹ̀ bẹ́ẹ̀ wọ́n dẹ̀ fi gbọ́dẹ̀ kó sínú ẹ̀, ó dẹ̀ hàn ta, wọ́n dẹ̀ gbé lọ títì, wọ́n dẹ̀ gbé rìn títì, wọ́n dẹ̀ bọ́lẹ̀ ní jàǹfó náà
Kìí ṣe Nàìjíríà.
Ọmọ ìyá. Ọmọ ìyá.
Nàìjíríà. Lọ́mọdé àjíríyà.
láàrin títì.
Allahu Akbar.
Náà wọ́n ní àǹfààní pé gbogbo nǹkan láyé lọ́rọ̀ máa dá sí ní tó máa di nǹkan àrínú ayé yìí. Abẹ́lẹ́ ọ̀bàlẹ́kẹ́ ọlá, àánú rẹ tó ṣe fún wa débi tó ṣe dé yìí, gbanisàlékún ẹ̀.
Àmín.
Ó dá sí gbèsè ayé wa la fi lẹ́tọ̀ọ́ sí káwa àrùn ìdókòó yìí. Ó dá sínú gbèsè ayé wa, ó dá sí ìmọ̀ wa la fi ń rí ìmọ̀ wa lò báyìí.
Allah.
Ó dá sí àlàáfíà ara wa, ẹnìkọ̀ọ̀kan wa, ẹni tí ń sọ̀rọ̀ ni ẹni tí ń gbọ́rọ̀ ni la fi ń rí lò báyìí. Ó dá sínú àsìkò wa láti wà níbi tá a wà yìí lásìkò yìí. Dédé àsìkò tá a wà ń bí ìlànà kan tí ó dá bí wa náà ń bẹ́ ń bò mí, tí àwọn náà mọ̀ pé tá a wà yìí ò dáa, àwọn náà mọ̀ fúnra wọn. Torí pé gbogbo hòtẹ́ẹ̀lì kan ti pa ń sìn ló jẹ́ rọ̀bọ̀dánà yìí. Ọlọ́run wa dá sí i láfíìrẹ́ yìí lò, ìyókù náà bá ní dá sí Ọlọ́run.
Amina.
Àtọkùnrin wa tá a wá sí ibi ìgbọ́rọ̀ Ọlọ́run yìí, àtobìnrin wa, Ọlọ́run dá sí gbèsè ayé wa.
Àmín.
Wá bá ní dá sí bá ń ta ìpàdé rẹ̀.
Amina.
Gbogbo sẹ́ǹsì wa bá ní dá sí i. Wọ́n àtúbí Ọlọ́run, wọ́n àkúnfẹ́ àkóónù.
Àmín. Àmín. Àmín.
Má dá wa dá bùkátà wa.
Àmín.
Ọlọ́run má fi wá tì sọ́run bùkátà wa. Má fi wá tì sọ́run ẹ̀mí wa ní ìṣẹ́jú àyà.
Àmín.
Ká pajúdé ká yà báyìí.
Amina.
Má fi wá tì sọ́dọ̀ ara wa ìwọ Ọlọ́run. Máa bá níyanjú gbèsè ayé wa.
Àmín.
Wọ́n àtúbí Ọlọ́run.
Àmín. Àmín.
Gbogbo ń ta wá ṣe tí ò dáa tó fi ń wò wá ràn lórí àwọn ọ̀rọ̀ kan, Ọlọ́run forí jìn wá. Má jà lè ṣe bẹ́ẹ̀ mọ́.
Amina.
Wọ́n lànà Ọlọ́run.
Àmín.
Má dá wa dá ọ̀rọ̀ wa Ọlọ́run.
Àmín.
Ọlọ́run má dá wa dá ọ̀rọ̀ wa Ọlọ́run.
Àmín.
Má dá wa dá ọ̀rọ̀ wa Ọlọ́run.
Àmín.
Wọ́n àtúbí Ọlọ́run.
Àmín. Àmín.
Àtàwọn àti gbogbo àwọn èèyàn wa. Wọ́n àtúbí Ọlọ́run.
Àmín.
La hawla wala quwata.
Illa billah al-aliyyil azim.
Subhanaka Allahumma bihamdi. Kátó dìde. Bá a ti ń sọ̀rọ̀ lọ ní ìsìn kankan ṣẹlẹ̀, bàbá wa kan wọlé. Ẹ dákun yìí tí ìmọ̀ kò wọ́n ní ìsìn nù sàn làfàgbà báyìí. Bàbá wa àfàgbà Ìbàdàn ni wà wọn. Kí wọ́n dúró kí a ṣe kí n pé wọ́n ṣàdúrà fún wa. Wọ́n ti máa ń tí ó ṣẹlẹ̀ tí wọ́n fi dìde yẹn. Ṣe rí ìsìn mo tó mọ̀ páwọn ni wọ́n dipò yẹn mú. Bàbá tó débi sẹ́ rí yẹn, gbogbo ẹni tẹ́ bá máa ń bá wa lọ wá síta gbangba, èyí tá a bá ti gbé lọ ọ̀nà ilé wọn, àjọ ṣe ni. Bàbá tí wọ́n wọlé òun torí pé ó lè fẹ́ kó èmi ìṣàlọ́kọ̀ nínú pé àà wọ́n sì wọlé, wọ́n sì tàn lọ, wọ́n fi wá fẹ́ra wọn hàn ní pé àfàgbé ni ntí wọ́n máa ń sọ lẹ́nu wá sí ń sẹ́yìn. Tá a bá pàdé pa pé tàn pé àwọn ń bẹ ní
Right.
wọn á ní èmi tó ń wò yìí o, tiẹ̀ lèmi ń ṣe. Wọn á ní wọn á sọ pé òun bú wa pàǹjòkú. Wọn á ní tiẹ̀ ní ọ̀sẹ̀ kan yìí. Àárín nǹkan míì jẹ́ la fi ń jẹ́.
Allah.
Àfàgbé ni ntọ́ ń wí ní ọ̀sẹ̀ kan yìí tí yín tẹ́ ń sọ ń lọ̀rọ̀ wàláhì bá ti máa wí nìyẹn.
Allahu akbar.
A sì wòlímọ̀ tá a ṣe lọ ní kọ̀pẹ́kọ̀pẹ́, bàbá wá síbi wàlímọ̀ yẹn pa pé èèyàn wọn kan bẹ nínú wàlímọ̀. Àmì wà èmi tí wà dé orí fíìdì, wọ́n sì wá sílé, wọ́n á ṣe bàbá ńlá àdúrà fún mi ńlé.
Bí ẹ̀rẹ̀ sì máa ń ṣe ni wa ní ètè ọ̀tá ò ní mú ọ.
Amina.
Àfàgbé ni ò ní mà pọ̀ lọ́tàá.
Amina.
Èèyàn wa ni wọ́n wò, bàbá wa ni wọ́n. Wọ́n ti máa ń tá àdánwò fáwọn ní a fi tètè lọ bá wọn. Tó ti bẹ́ẹ̀ náà, a sì ṣe díẹ̀ náà, a kò ránṣẹ́ sí wọn.
Insha Allah.
Wọ́n máa wà yọjú sí àní. Àfáà ni wọ́n. Wọ́n sì mọ̀ pé pẹ̀lú pé àwa náà jẹ́ ọmọ akẹ́kọ̀ọ́, á ti gbọ́ àwọn yé. Wọ́n ti sọ̀rọ̀ tọ́pọ̀ báwọn. Ṣé máa tún tí wọ́n sọ?
Akrama.
Màá tu, ṣùgbọ́n ọjọ́ ti lọ díẹ̀. Ẹ jẹ́ ká dáwọ́ àdúrà káwa kó ránṣẹ́ sí wọn. Àwa bẹ̀rẹ̀ wọn balẹ̀ kiri bàbá wa ìmáàmù wọn Ìbàdàn ti sìn ín. Bàbá wa gba ìmáàmù Ìbàdàn ti sìn ín. Agbọ́tọmọ kékeré ọlọ́jẹ́ mi wọ́n gùn.
Amina.
Bàbá dáadáa ni wọ́n.
Wallahi.
Dáadáa.
Bàbá dáadáa.
Mo ti lọ kàn sí wọn, ṣùgbọ́n tó lọ sálámà sí wọn náà. Bàbá dáadáa ni wọ́n. Àwọn ìjọba wọn náà lárí wẹ́rẹ́ yìí. Àfàgbàlẹ̀ Ìbàdàn ni wọ́n wà wọ́n. Wọ́n wá fi hàn yín pé àyè àwọn ní bíbà yìí nù.
Allahu akbar.
Bàbá wa Ìmáàmù Ìbàdàn tó ní tí a bá sọ pé a fẹ́ rí wọn wà láì wọ́n wà bá wa.
Allahu akbar.
Tó gbé bàbá dáadáa gbà ni wọ́n. Wọ́n fẹ́ràn mi, èmi náà fẹ́ràn wọn. Níjọba lọ kí wọ́n ń gbàgbọ́ kọ́kọ́ àní wọ́n yàn yín máa mú ẹ̀gbọ́n tí wọ́n wí. Wọ́n làbá gbé ni ẹ̀ ṣe lọ́jọ́ tí mi pé kí n wá.
La ilaha illallah.
Ní bàbá àjẹsọ bẹ́ẹ̀ ó ti kú ò báwọn.
Ó ti kú ò báwọn.
Ó ti kú ò báwọn. Ọlọ́jọ́ wọn pẹ́ ń bẹ̀ o.
Amina.
Ọlọ́jọ́ wọn pẹ́ ń bẹ̀ o.
Àmín.
Ọlọ́jọ́ wọn pẹ́ ń bẹ̀ o.
Àmín.
Àti kún ẹlẹ́mìí o.
Àmín.
Wọ́n lànà Ọlọ́run.
Àmín.
Àtàwọn àtijọba wọn bá ní jẹ́ wọ́n gùn lẹ́mìí.
Àmín.
Àti wọn wá ìbàbá wa àfàgbàlẹ̀ Ìbàdàn yìí, Ọlọ́run bá ní ṣàánú wọn o.
Àmín.
Gbogbo ọ̀nà náà gbà fi hàn wá pé àwọn ń bẹ lẹ́yìn, wọ́n ń bẹ pẹ̀lú wa, àwọn ń bẹ pẹ̀lú wa. Ọlọ́run bá ní dúró tàwọn náà.
Àmín.
Ipò tí wọ́n dé yìí, Ọlọ́run bá wọn lò ó.
Àmín.
Àti bí Ọlọ́run la kún fẹ́ àkún.
Àmín.
La hawla wala quwata.
Illa billah.
Owó àdúrà bàbá ẹ dákẹ́ tó lọ. Ẹ kú náwó àná, Ọlọ́run fi sí lọ́wọ́ o. Ẹ kú náwó àná o.